Compatriots, it is my unique honor to address you on this day, the 63rd anniversary of our nation's independence, both as the president of our dear country
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi ọmọ Nàìjíríà, ó jẹ́ ayọ̀ tó fúnni ní ìwúrí láti bá yín sọ̀rọ̀ lénìí gẹ́gẹ́ bí ààrẹ bí a ṣe ń rántí ọdún 63 tá a gbòmìnira. Mo ń gbà yín níyànjú gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí àti gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà kan náà tá a jẹ́.
simply as a fellow Nigerian.
Nínú ọjọ́ ìtẹríba tó ní ọ̀pọ̀lọpọ̀ ìrètí nínú, ẹ jẹ́ ká gbóríyìn fún àwọn baba ńlá wa àtàwọn ìyá ńlá wa.
On this solemn yet hopeful day, let us commend our founding fathers and mothers. Without them, there would have been no modern Nigeria.
Tí ò bá sí àwọn, kò mà ní sí Nàìjíríà tuntun.
From the fading embers of colonialism, their activism, dedication, and leadership gave life to the belief in Nigeria as a sovereign and independent nation.
Láti ìgbà tí iná àwọn amúnilẹ́rúsìn wa tó ti ń jó àjórẹ̀yìn, ìwà ajàfẹ́tọ̀ọ́, ìdúrótiiri àti ìṣèjọba, eléyìí ló mú ìgbàgbọ́ wa wà láàyè gẹ́gẹ́ bí a ṣe wá di orílẹ̀-èdè tó gba òmìnira tó sì dá dúró.
Let us moment affirm that as Nigerians, we are all endowed with the sacred right and individual gifts that God has bestowed on us as a nation and as human beings.
Ẹ jẹ́ ká sọ ní àsìkò yìí wípé gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, gbogbo wa la ní ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀bùn nípa ẹ̀tọ́ ọmọnìyàn. Bẹ́ẹ̀ náà sì ni ẹ̀tọ́ ara ẹni àti ẹ̀bùn tí oníkálukú ní tọ́lọ́run ti fi jíǹkí wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àti gẹ́gẹ́ bí ọmọnìyàn. Orí kan ò jorí kan lọ o, gbogbo wa bákan náà ni wá.
No one is greater or lesser than the other.
Àwọn ìpeléke tá a sì ti ní, àwọn ibi tá a ti borí, èyí ló ń fún wa ní orúkọ tá à ń jẹ́ lénìí.
The triumph that Nigeria has achieved shall define us.
Àwọn ìpèníjà tá a sì ti faradà, èyí tún fún wa ní agbára sí ni o.
The travails we have endured shall strengthen us.
Àwọn orílẹ̀-èdè yòókù àti àwọn alágbára ayé, wọn ò sì fi wá sí ipò tó yẹ wá nípasẹ̀ àyànmọ́ gidi tá a yàn.
Other nations or power on this earth shall keep us from our rightful place and destiny.
Orílẹ̀-èdè yìí gangan tiyín ni o, ẹ̀yin àyànfẹ́.
This nation belongs to you, dear people.
Ẹ nífẹ̀ẹ́ rẹ̀ kẹ́ sì buyì kún gẹ́gẹ́ bí ohun ìní yín.
Love and cherish it as your very own.
Ẹ̀yin lẹ ní Nàìjíríà o.
Nigeria is yours.
Bẹ́ẹ̀ sì ni àmì ìdánimọ̀ gidi wà gẹ́gẹ́ bí a ṣe dá sílẹ̀.
Nigeria is remarkable in its formation and essential character.
A kàn kì í ṣe èèyàn lásán o, a jẹ́ àkàndá àti ọ̀pọ̀lọpọ̀ lónírúurú ẹ̀yà tá a kó pọ̀ nínú ẹ̀sìn, nínú àṣà àti nínú ìṣe wa.
We are a broad and dynamic blend of ethnic groups, religious tradition and cultures.
Bẹ́ẹ̀ náà sì ni ìsopọ̀ wa ó gbòòrìn, ó sì lágbára.
Our bonds are yet intangible, strong, invisible, yet universal.
Ó fẹ́ẹ́ farajọ ohun tá a lè pè ní ọ̀fẹ́rẹ́gẹ̀gẹ̀ tó sì kárí ayé. Bẹ́ẹ̀ náà ni a sì ní ahọ́n tí ń pòǹgbẹ fún àlàáfíà àti ìtẹ̀síwájú.
Common thirst for peace and progress by the common dream of our prosperity and harmony, and by the unified ideas of tolerance and justice, forging a nation based on the fair application of this noble principle to a diverse population has been a task of significant blessing, but also serious challenge.
Nípa àfojúsùn wa fún ọlá àti àlàáfíà àti nípa èròǹgbà kan náà tá a jọ ní, ìfàyègbára ẹni àti ìdájọ́ tó múnádóko, mímú orílẹ̀-èdè yìí dàgbàsókè sí nípa gbogbo ohun tá a ti mẹ́nu bà yìí, tá a sì ń fi wọ́n sójú iṣẹ́, tá a sì wo bá a ṣe pọ̀ sí, ó sì mú ìbùkún bá wa nínú ìpèníjà tó pọ̀.
Some people have said an independent Nigeria should never have come into existence.
Àwọn kan tiẹ̀ ti sọ, wọ́n ní kò tọ́ fún Nàìjíríà ká ní òmìnira. Bẹ́ẹ̀ làwọn kan náà sì tún sọ, wọ́n ní kò ní pẹ́ torílẹ̀-èdè yìí ó fi ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pépà.
Some have said that our country will be torn apart.
Nínú ojú dúdú àti àṣìṣe ayérayé làwọn wọ̀nyí wà o.
They are forever mistaken.
Níbí yìí, orílẹ̀-èdè wa dúró gbọ̀n-in, ibi tá a sì wà yìí náà, bẹ́ẹ̀ ibẹ̀ náà là á wà títí láé.
Here, our nation stands, and here we shall remain.
Lọ́dún yìí nìkan, a ti ní àwọn àṣeyọrí kan láti mú orílẹ̀-èdè yìí débi ìdàgbàsókè nípa bá a ṣe dìbò yan ìjọba ẹlẹ́ẹ̀keje ní tó jẹ́ tìjọba tiwantiwa.
This year, significant milestone in our journey to a better Nigeria by democratically electing a seventh consecutive civilian government.
Orílẹ̀-èdè Nàìjíríà sì ti fìdí ẹ̀ múlẹ̀ wípé à ń ṣiṣẹ́ tọ ìjọba tiwantiwa.
Nigeria has proven that commitment to democracy and the rule of law remains our guiding light.
Bẹ́ẹ̀ náà la fààyè gba òfin kó máa ṣe ìmọ́lẹ̀ fún wa nínú òkùnkùn. Ní kété tí mo gorí àlééfà, mo ṣe àwọn ìlérí kan bí n ó ṣe tukọ̀ orílẹ̀-èdè yìí.
At my inauguration, I made important promises about how I will govern this nation. Among those promises were pledges to reshape
Nínú àwọn ìlérí tí mo sì ṣe, òun náà ni wípé a máa tún ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ṣe kó dúró déédéé àti láti dáàbò bo àwọn ènìyàn Nàìjíríà àtohun ìní wọn.
economy and to secure the lives, liberty and property of the people.
Mo sọ eléyìí nítorí pé gbogbo nǹkan yìí ló wúlò láti gbé orílẹ̀-èdè wa dé ibi gíga tá à ń wò, ibi ọlá àti ìdàgbàsókè.
I said that bold reforms were necessary to place our nation on the path of prosperity and growth. On that occasion, I announced the end of the fuel subsidy.
Nínú eléyìí ni mo ti ṣe ìpolongo wípé kò sí fuel subsidy mọ́. Mo sì mọ̀ nípa àwọn ìnira tí ìgbésẹ̀ yìí tó ti mú wá fún wa.
I am attuned to the hardship that have come.
Mo sì ní ìmọ̀kànle tó mọ̀ nípa n tójú ń rí.
I have a heart that feels and eyes.
Mo sì tún sọ fún yín wípé a jọ fara da ìpèníjà yìí ni o, torí n tó ń tán lọ́dún eégún yóò tó tán.
I wish to explain to you why we must endure this trying moment.
Àwọn tí ò fẹ́ ká yọ owó epo subsidy, tí wọn ò sì tẹ̀lé gbogbo òfin tá a gbé kalẹ̀ fún ìbáṣepọ̀ pẹ̀lú gbogbo àwọn orílẹ̀-èdè òkèèrè.
Those who sought to perpetuate the fuel subsidy and broken foreign exchange policies are people who will build their family mansion in the middle of a swamp.
Àwọn wọ̀nyí la rí jẹ nídìí mọ̀dàrú o, tí wọ́n lè fi gbogbo owó tán kó lára wa kọ́lé fún àwọn ẹbí wọn sínú ẹrẹ̀.
I am different.
Èmi yàtọ̀ o, mo sì gbọ́n, mo jáfáfá jù wọ́n lọ.
I'm not a man to erect our national home on the foundation of mud.
Èmi ò ní fi gbòǹgbò ilé Nàìjíríà tá à ń kọ́ múlẹ̀ sínú ẹrẹ̀ o, a ò sì ní kọ́ sórí iyanrìn, orí àpáta ni.
To endure our home constructed on safe and pleasant ground.
Nítorí Yorùbá bọ̀, wọ́n ní ọlọ́gbọ́n á kọ́lé rẹ̀ sórí àpáta, bẹ́ẹ̀ ni aṣiwèrè òmùgọ̀ á kọ́ tiẹ̀ sórí iyanrìn.
Reform may be painful, but it is what greatness and the future require.
Ó nira lóòótọ́, ṣùgbọ́n ó tó ká ṣe bẹ́ẹ̀. Nínú eléyìí lèròǹgbà wa wà láti fi ààyè gba Nàìjíríà tí gbogbo wa lérò lọ́jọ́ iwájú, níbi tí èrè àti ìkórè orílẹ̀-èdè yìí tá a ti tẹ gbogbo wa lọ́wọ́, tí ò sì ní nìkan bọ́ọ̀dì sọ́dọ̀ àwọn àdánìkànjẹ, àdánìkànmu, àdánìkàngbénú pálọ̀ bí ẹranko.
We now carry the cost of reaching a future Nigeria where the abundance and fruit of the nation are fairly shared among all, not hoarded by a select and greedy few. A Nigeria where hunger, poverty, and hardship
Orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé ìyà tó mú wá bí omi àti nira gbogbo ìgbà tí ó fi dohun ìgbàgbé, tí ó sì di àfìsẹ́yìn tégún fiṣọ.
into the shadows and ever fading past.
Gbogbo ìrìn àjò wa lórílẹ̀-èdè yìí ṣe ló dàbí ẹni wípé a ru ẹrù wíwo séjìká tó yẹ ká ti délẹ̀ ìlérí, ká sì gbàgbé pé à ń di ẹrù séjìká kiri.
There is no joy in seeing the people of this nation shoulder burdens that should have been shared years ago.
Báwo ni ìbá ṣe dùn mọ́ mi pé bá ṣe ń sọ̀rọ̀ lénìí kò sírú wàhálà ìdààmú hílàhílo yìí.
I wish today's difficulties did not exist, but we must endure if we are to reach the good side of our future.
Ṣùgbọ́n kò sí ṣíṣe kò sáì ṣe, a gbọ́dọ̀ ní ìfaradà tí a bá fẹ́ dé ilẹ̀ ìlérí wa. Ìjọba mi sì ń gbìyànjú ṣe gbogbo ohun tó lè ṣe
My government is doing all that it can do to ease the load.
láti sọ ẹrù yìí kalẹ̀ léjìká gbogbo àwọn ọmọ Nàìjíríà.
I
A sì ti ń tọpasẹ̀ gbogbo ọ̀nà tá a mọ̀ láti gbé ẹrù wíwo yìí kúrò ní èjìká gbogbo àwọn ẹbí Nàìjíríà.
We are taking to relieve the stress on our families and households.
A ti pọ̀nlé àwọn àtúnṣe kan ní gbogbo àwọn ẹ̀ka wa láti mú ọrọ̀ ajé wa dúró tiiri àti ètò ìṣúná wa lórílẹ̀-èdè yìí láti jẹ́ kówó wa ó níye lórí sí i, káwọn òṣìṣẹ́ sì mọ́ gbé nǹkan jáde sí i.
We have embarked on a several sector reform to stabilize the economy, direct fiscal and monetary policy to fight inflation, encourage production, ensure the security of lives and property, and lend moral support to the poor and the vulnerable.
Ìdáàbòbò lórí ẹ̀mí àwọn ènìyàn àti ohun ìní wọn, tá a sì ń ṣe àtìlẹ́yìn tó múnádóko fún àwọn aláìní àtàwọn tíyà ń jẹ. Pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ àti ìpàdé tá a ti ní pẹ̀lú àwọn adarí òṣìṣẹ́, a ti ń gbé ìgbésẹ̀ láti fi owó kún owó wọn, pàápàá jùlọ láti ẹ̀ka òṣìṣẹ́ ìjọba àpapọ̀, tí ò sì ní fààyè gba owó tó pọ̀ lápò ṣùgbọ́n tí ò níye lórí.
Based on our talks with and other stakeholders, we are introducing the provisional wage award increment to enhance the federal minimum wage without causing undue inflation.
Láti ìsín lọ sí oṣù 6, ẹni tí ó gbà kéré jù nínú àwọn òṣìṣẹ́ ni ó gba àfilé àti ẹ̀kúnwó tó jẹ́ ₦25,000 lóṣù fún ìdàgbàsókè gbogbo orísun ìjọba tó fi dé gbogbo àwọn inú oko káàkiri.
For the next six months, the average low grade worker shall receive an additional 25,000 naira per month to ensure better grassroots development. We set up an infrastructure support fund for states to invest in critical States already received funds to provide relief packages against the impact of rising food and other prices.
A ti ṣe àgbékalẹ̀ owó ńlá tó níye lórí fún àwọn ohun àlùmọ́ọ́nì tí àwọn ìpínlẹ̀ lè mọ tọwọ́ bọ̀, tí wọ́n lè mọ mú, tí wọ́n lè mọ gbà, tí wọ́n sì mọ san díẹ̀díẹ̀. Pàápàá jùlọ nípa oúnjẹ, ká lè tẹrí bí oúnjẹ ṣe ń gbówó lérí ba, nítorí wípé bóúnjẹ bá tán nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe o.
Making the economy more robust by lowering transport costs shall be key.
Ìkòkò àgbọ́n ọ̀gbẹ ni owó tá à ń sọ yìí. Inú ẹ̀ náà lẹ́yìn á tún ti mọ́ mú fáwọn ìjọba ìpínlẹ̀ láti rí wípé gbogbo bí wọ́n ṣe ń wọkọ̀ tán ń lọ tán ń bọ̀ ó bá ìrọ̀rùn dé.
In this regard, we have opened a new chapter in public transportation through the development of cheaper, safer, compressed natural gas, the CNG bus.
Bẹ́ẹ̀ náà sì ni gbogbo àwọn mọ́tò tá a bá kó síta tá a bá fowó yìí rà, gbogbo ẹ̀ náà ni yóò jẹ́ ní ẹ̀dínwó tí kò sì ní gara fún àwọn ará ìlú.
These buses will operate at a fraction of current fuel prices, positively affecting transport fare.
Eléyìí yóò sì tún mọ́ jẹ́ kí ìrọ̀rùn dé bá gbogbo àwọn ọlọ́kọ̀ àdáni tó jẹ́ wípé tán ti gbówó lérí tẹ́lẹ̀, tí àwọn náà ó fowó ọkọ̀ wọn wálẹ̀.
The new CNG conversion scheme will start coming in very soon as all hands are on deck to fast track the usual lengthy procurement process.
Àwọn ohun ìmọ̀ ẹ̀rọ tí yóò sì jẹ́ kí àwọn ọkọ̀ yìí náà kán lè mọ́ lo gáàsì, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní kó wọn wọ orílẹ̀-èdè wa díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n wá ṣe ń wọlé sí tá a sì ń lo àwọn mọ́tò yìí tí nǹkan ti ń dẹrùn fáwọn aráàlú ní àwọn aráàlú ó tún mọ́ ríṣẹ́ sí i, nídìí wípé a tún mọ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn tí ó mọ́ tún ṣe, tó jẹ́ pé a tún gba àwọn èèyàn síbẹ̀ rẹpẹtẹ.
We are also setting up training facilities and workshops across the nation to train and provide new opportunities for operators and enterprises.
Eléyìí jẹ́ àlùyọ ńlá fún wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, níbi tí a ti máa fààyè gba àwọn ọ̀nà àbáyọ tí kò tí ò wọ́n jù, tí ò sì gara, á fi mọ́ ṣe àtìlẹ́yìn fún ọrọ̀ ajé wa.
This is a groundbreaking moment where, as a nation, we embrace more efficient means to power our economy. In making this change, we also make I pledged a thorough house cleaning of the den of malfeasance the CBN has become.
Bí àwọn àyípadà yìí sì ti ṣe ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ìtàn Nàìjíríà náà ń yí padà. Bẹ́ẹ̀ náà ni mo ṣèlérí pé n ó fọlé gbálégbàtà mọ́, pàápàá jùlọ ní iléeṣẹ́ CBN yẹn, báńkì tó ga jù lórílẹ̀‐èdè yìí.
That house cleaning is well underway.
A ti wá gbálégbàtà báyìí o, a sì ti yan olórí míì fún CBN tó jẹ́ wípé yóò mọ̀ ṣe àmójútó ọrọ̀ ajé wa tí ò sì ní fi ibì kankan sílẹ̀.
A new leadership for the central bank has been Also, the special investigator will soon present his findings on the past lapses and how to prevent similar recurrences.
Iṣẹ́ àkọ́kọ́ tó sì máa gbé ṣe ni pé wọ́n á ṣe ìwádìí àti àyẹ̀wò tó múnádóko ibi tí àwọn tó ṣe ìjọba ní CBN tẹ́lẹ̀ tí wọ́n ti lulẹ̀, tí wọ́n ti mẹ́hẹ, kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ mọ́.
Henceforth, monetary policy shall be for the benefit of all and not the exclusive province of the powerful and wealthy.
Kí èyí ẹ̀tọ́ àti ìwúlò yìí yóò mọ bá gbogbo ọmọ Nàìjíríà, kò sì ní mọ bá àwọn kan tó lágbára tá a mọ̀ sí cabal. Ẹ já sọ̀rọ̀ nípa owó orí.
Wise tax policy is essential for the economic fairness and development.
Ó ṣe kókó ká gbowó orí o fún ọrọ̀ ajé tó bá máa múnádóko àti ìdàgbàsókè. Nídìí èyí, mo ti gbé ẹgbẹ́ kan tí ó mọ̀ ṣe àbójútó fún owó orí yìí kalẹ̀, tí wọ́n ó sì ṣe àtúnṣe tó múnádóko lórí ẹ̀.
I have a committee on tax reform to improve the efficiency of tax administration
Gbogbo bá sì ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ́rọ̀ owó orí tí ò fààyè gba kí àwọn tó ní iléeṣẹ́ àdáni àti àwọn olókòwò kí wọ́n ráàyè rí mú mí, gbogbo ẹ̀ máa dópin. Láti jẹ́ kí ìdánilókòwò kó búrẹ́kẹ̀ àti kí owó tí ń wọlé kó lè pọ̀ sí i, a ti ṣe àtìlẹ́yìn owó kan fún àwọn oníṣẹ́ àdáni àti àwọn olókòwò tó jẹ́ wípé wọ́n lè mọ rí lò ń bẹ̀, wọ́n á máa ṣe àmúlò rẹ̀ fún àwọn olókòwò àti iléeṣẹ́ àdáni tó jẹ́ pé wọ́n dúró déédéé, wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́, wọ́n sì gbàwó bọ̀. Bẹ́ẹ̀ náà ni àgbàgbé àwọn tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó fún láwùjọ. A ti ṣe àgbékalẹ̀ owó ẹ̀kúnwó míì tó jẹ́ bíi ₦15 million fún àwọn ẹbí tó jẹ́ wípé wọ́n ní ìpèníjà. Bẹ́ẹ̀ náà làwọn iléeṣẹ́ ológun wa, wọn ṣe fọwọ́ rọ́ sẹ́yìn báyìí nítorí pé wọ́n dúró déédéé, wọ́n sì fi gbọ̀rọ̀ jọkà. Àwọn náà wọ́n ń ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Nídìí èyí, mo bẹ́rí mo gbé orí fún iléeṣẹ́ ológun wa.
Of rebuilding the capacity of our security services. Here, I salute and commend our gallant security forces.
Mo gbé òṣùbà kàǹkà fún iléeṣẹ́ ológun wa nítorí pé àwọn náà rí dájú wípé àwọn ń dáàbò bò wá ní gbogbo ìgbà. Láwọn tó sì ti fẹ̀mí wọn rúbọ nínú wọn tó dúró fún orílẹ̀-èdè yìí nígbà tí ogun le. A rántí wọn o, a sì rántí àwọn ẹbí wọn. A ó sì rí dájú pé àwọn ológun wa, wọ́n ní ẹ̀tọ́, wọ́n sì ní orí ọ̀fẹ́ sí àwọn nǹkan ogun ìgbàlódé tí àwọn náà ó fi dúró déédéé, tọkàn wọn ó fi dúró gírí wípé a kò sí ewu lóko lóńgẹ́ àfi gìrì àparò, pàápàá jùlọ lóńgẹ́ fúnra rẹ̀ gan ewu ni. Bẹ́ẹ̀ náà sì ni a rántí àwọn amúkùn, àwọn tí ò pé dáadáa, a rántí wọn láàárín wa. Gbogbo ìgbà la mọ̀ fi rántí wọn, tá a sì mọ̀ fi ṣe àtìlẹ́yìn àti agbátẹrù fún wọn nítorí wípé wọ́n nílò ìrànlọ́wọ́ wa lóòrèkóòrè. Mo sì tún fi àsìkò yìí gbóríyìn fún àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ti kékeré fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe wò láti bàtà ti bẹ̀rẹ̀ ìjọba ẹlẹ́ẹ̀keje ti tiwantiwa talágbádá yìí. Dúró déédéé o, wọ́n sì ń rí dájú wípé nǹkan kan ò mẹ́hẹ ní ìhà amòfin. Mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórí òjòrí, pàápàá jùlọ àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ ní Nàìjíríà. Gbogbo tẹ̀ ń béèrè fún náà láṣẹ, ẹ ní sùúrù. Mo gbóríyìn fún wọn nítorí wípé n kì í ṣọ̀gá wọn, èmi gangan ni mo jẹ́ ẹrú fún wọn, bí ẹ̀gbọ́n àtàbúrò, bí brother àti sister ni àjọ jẹ́ síra wa. Kò sọ́gàá, kò sọmọṣẹ́. Bá a sì ṣe ń gbìyànjú tá à ń gbé ìgbésẹ̀ fún ìdàgbàsókè Nàìjíríà, a ní fàyè gba ẹ̀rù, a ní fàyè gba kí nǹkan kan kó dúró mọ̀ọ́rù mọ̀ọ́rù mọ́ wa, ṣùgbọ́n a ó mú ọkàn le, a ó sì dúró tiiri pẹ̀lú ìgboyà láti gbé Nàìjíríà gòkè àgbà. Mo sì tún fàsìkò yìí ṣèlérí wípé n ó dúró tiiri nínú iṣẹ́ tẹ́ ẹ gbélé mi lọ́wọ́ o, n ó sì ṣe gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ rere. Mo sì tún fi àsìkò yìí fìwé pé gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá nílé lóko lẹ́yìn odi, gbogbo yín pátápátá, ẹ jẹ́ á jọ gbé Nàìjíríà gòkè àgbà. Kì í ṣiṣẹ́ tèmi nìkan. A lè ṣe é, a sì ní láti ṣe é, a ó sì ṣe é. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí i fún àjọ̀dún 63 tá a gbòmìnira tá à ń ṣe lónìí o. Ẹ ṣeun tẹ́ fàyè lẹ̀ tẹ́tẹ́ tí gbọ́ mi. Kí Ọlọ́run kó bùkún orílẹ̀-èdè Nàìjíríà, kó sì bùkún gbogbo yín náà pátápátá. Òun lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin ọmọ Nàìjíríà rere ní tilé toko lẹ́yìn odi. Àwa táwa ń lo èbú náà, inú wa dùn àti gbọ́rọ̀ tí bàbá wa sọ, ó sì dùn mọ́ wa torí àwọn kókó kọ̀ọ̀kan wà ńbẹ̀ tó jẹ́ wípé ó kan mẹ̀kúnnù gbọ̀ngbọ̀ngbọ̀n, pé yóò jẹ́ kí gbogbo ìnira tó ti mú àwọn èèyàn ní ẹ̀wù tó ti mú wọn lómi, yóò jẹ́ kó tiẹ̀ wọ́n rí nǹkan, wọ́n rí ìdẹ̀ra kékeré kó pọ̀ náà o. Ìdẹ̀ra kékeré ni. Ẹ rí pé mi náà, patriotic Nigeria ni mí. Green ni mo wọ̀, mọ́tò mi náà rèé, green ni. Ẹ lé ní green ṣáńkóló yìí ni wọ́n gbé jáde, ó ní green tí wọ́n gbé jáde lónìí, nítorí wípé ọmọ Nàìjíríà ni rere ni mí o. Bó tilẹ̀ jẹ́ wípé kò tí ì sí ìròyìn tó múnú èèyàn dùn náà lọ títí, tí Mohbad wà ń bẹ̀, tí gbogbo ẹ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n nínú ẹ̀ náà la mọ̀ mú inú ara wa dùn.
A dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu. A dẹ̀ tún fi eléyìí pé gbogbo àwọn inú ilé tó ṣókùnkùn díẹ̀ jẹ́ ń ṣe bóra ṣe gbogbo fídíò mi ti ń ṣe níta. A tún fi eléyìí pé gbogbo àwọn gómìnà ní gbogbo ìpínlẹ̀ pátápátá. Ṣé ẹ mọ̀ wípé gbogbo owó tí wọ́n dárúkọ ìyẹn ₦25,000 ẹ̀kúnwó, ṣé ẹ mọ̀ pé ìjọba àpapọ̀ ni? Kì í ṣe Tinubu, kì í ṣe ààrẹ Tinubu ni ó bá yín increase ti state o. Gbogbo ẹ̀yin ti state, ẹ má jẹ́ kí àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ ní state level, ẹ má jẹ́ káwọn náà bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú yín o. Ṣé ẹ ti gbọ́ báwọn ibi lóòrùn wà? Ẹ má jẹ́ kán bẹ̀rẹ̀ pa wàhálà pẹ̀lú yín o. Ẹ̀yin gómìnà gómìnà, ẹ bá wa ṣẹ̀tọ́ fún wọn. Abẹ́yìn ni, ẹ bá wa ṣẹ̀tọ́ fún wọn. Bí bàbá Tinubu bó ṣe ṣe yìí náà ni kẹ́ ẹ bá wa ṣẹ̀tọ́ fún wọn. Kò ní jù báyìí lọ. Gbogbo ohun tí bàbá wa sọ nínú àdírẹ́sì wọn ní nígbà tí wọ́n ń bá wa sọ̀rọ̀ fún àjọ̀dún 63rd Independence Day, ìyẹn ni a ti mú wa fún yín ní ẹ̀dà Yorùbá. Ẹ má wàá bá wa ṣaláìpín, pàápàá jùlọ fún gbogbo ọmọ Yorùbá. Wọ́n ti sọ, wọ́n ní kò sí nǹkan kan tí ó yà wá o. Àwọn láàjọlẹ̀pọ̀ ni. Wọ́n ní kò sí tí ó yà wá, Nàìjíríà ẹyọ kan ṣoṣo ni. Ibi tó bá ti bà yín, ẹ bá ń sọ èrò ọkàn tí yín, ẹ bá ń sọ èròǹgbà yín sábẹ́ comment section. Ṣùgbọ́n ẹ bá ń pín fún gbogbo ọmọ Nàìjíríà rere, fún àwọn Yorùbá àtàwọn míì tó tún gbọ́ Yorùbá àtàwọn ọmọ Nàìjíríà ní tó jẹ́ pé wọ́n wà lẹ́yìn odi, ẹbí irú tiwa yìí, ẹ bá ń pín kó kálé kó ká oko. Ẹ jẹ́ kí a tiẹ̀ kọ́kọ́ fi tí ara wa gbọ́ ohun tí ààrẹ bá wa sọ náà. Gbogbo ala lẹ́tọ̀ọ́ nínú ìlú, a sì lẹ́tọ̀ọ́ láti dá sí ní tá ààrẹ bá sọ. Ó wù wá, kò wù wá, ń tán sọ wọ́n wíire ni o, àbọ̀n wíire o. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pín, ẹ bá ń pín kó kalẹ̀ kó ka oko, torí ẹ bí ìgbà tẹ̀ ń gbóríyìn fáwa náà ni. Ó gùn díẹ̀, fọ́nrán ń gùn, èèbó náà sọ gbogbo ẹ̀, ó sì lé èèbó ń ta kókó. A sì farabalẹ̀, ó fẹ́ẹ́ gbà wá ní wákàtí bíi 6, torí mo mọ̀ọ́mọ̀ kò mo jókòó tì látàárọ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pín, ẹ bá ń pín. Ẹ ṣeun ṣeun. Ẹ̀yin náà lẹ mọ́ bá wa pín tẹ́lẹ̀, kó sì lè dáa náà ni. Ẹ bá wa pín kó kalẹ̀ kó ka oko. Ẹ ṣé o,